To How are you guys? Good evening. Good evening. Good evening. Good evening. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé dáadáa ni mo bá yín? Ibo ló ti bá mi off comment yẹn lánàá ká tó bẹ̀rẹ̀? I want you guys to understand something about me. I am not here to be doing what's it called, platform or what do they call it. I'm here to don't like it, decline. Okay. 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 I don't do bọ́ ẹ̀jọ̀, ẹ má bínú. Jẹ́ n ṣe ṣòkòtò mi. Jẹ́ n lu shirt mi gan. So I'm not doing kí ni wọ́n máa ń pè yẹn? Kí ni wọ́n máa ń ṣe TikTok yẹn? Panel àbí kí ni wọ́n pè?
Yes.
I'm not doing panel. Eh? I'm not doing group talk. I don't do group talk. Let's come here, measure. No, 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 no. I don't have that time. I don't have that time. I do my business. I explain my side of the story. And you know why I explain? Because I want to save others. So, Iyabo, do you know that since you've been coming for my husband, I have never for once go for your baby father? You have subjected my husband. I mean, the father of my children. You keep on subjecting him every day. Yeah, but do you know where you get problem? When you make other people's business to become your business. You go down for it. You go 6 feet below for it. Lára àwọn ẹ̀kọ́ tó ń kọ́ wa nílé ní kékeré nìyẹn pé ẹ mind business yín. Today, I'm going to address your baby father the way you've been addressing my husband. It's over 5 years now. You, Iyabo Alice Ojo, you've been attacking my husband back to back. The funny thing is, you always lie. But all of you on the Instagram, Facebook can testify to the fact that Iyabo Ojo has been coming. She has never hid it. She has been coming for my husband. She does not hide it. She has been coming for my husband. Number one, Iyabo Ojo, you've never been to school. Your father has been sleeping with you. You left home when you were in primary 4. You have no pedigree. You have no life. You have no any source of income. You are just one cheap prostitute that Yoruba people just give you that little fame, that little local fame. And you turn yourself to King Kong under Gistlover. You are just a nuisance. Lálẹ́ òní, ẹ bá mi pè Mr. Ojo. Ìyẹn olórí burúkú Òjó tó máa ń jí ọmọ ẹdìyẹ gbé. Ẹ bá mi pè é, ẹni kó wá gbọ́ nǹkan tí ìyá ọmọ ẹ̀, ìyẹn olórí burúkú Ìyábọ̀ Alice Òjó, ìyá Pìrìsíkù òjijì, ìyá Festus onígbáná, grandma Rakim ikú rèwerèwe, ẹ bá mi pè pé kó tún wá gbọ́ tuntun. For very first time, Òjó máa bá yẹ ẹ̀wí gidi. At least ó lọ́mọ lọ́wọ́ olórí burúkú yìí náà. Òjó, ó yẹ kó mọ̀ pé tó bá bu ẹ̀tù, orí máa rọ awó. You don't understand? For the fact that we are not evil, àwa ò mọ̀ pé ó yẹ ká lọ fún ẹ. Òjó olórí pẹ́tẹ́kí bíi bàǹtẹ́ ọ̀bọ. Àwa ò mọ̀ torí àwa ò níkà.
Àwa ní tìjú, àwa gbọ́ràn, àwọn òbí gidi ló bí wa. À ń lọ fọ́kọ lọ́kọ, à ń lọ fọ́mọ ọlọ́mọ, à ń lọ fúyàwó yàwó, à ń lọ fáyé aláyé. But àwa ṣẹ̀ṣẹ̀ gbọ́n débẹ̀ ni pé ọ̀rọ̀ náà kún ẹ̀. Òjò, ó ṣáà rí pé lórí burúkú nìyá ọmọ ẹ̀, ó rí pé wèrè nìyá ẹ̀, ó rí pé wèrè ni bàbá Ìyábọ̀ Òjó. Kò ní yẹ níbi tó bá wà. Òjó, ó ní ṣe oríire. Olórí burúkú, olórí bí akoto pito, Òjó olòṣì ẹlẹ́ẹ̀kẹ́ kan gírí bí ẹ̀kẹ́ mùsù, Òjó wèrè, olórí bí àpótí ìfẹ̀dẹ́kọ̀, olóṣì, onímú bíi bọ́rìsì kẹ̀kẹ́. Òjó, bọ́ síbí. Bàbá Priscilla kú òjijì, bóde wá gbọ́ ohun tí olórí burúkú tó ló bímọ fún ẹ, wá gbọ́ ohun tó ń fẹnu sọ. Ọdún kẹfà rèé, mi mọ tọkọ mi ṣe fún mi, mọ tí bàbá ọmọ tèmi ṣe fún. Bàbá ọmọ ò dẹ̀ ju bàbá ọmọ lọ. Òjó, gbé ẹpọn ẹ síta kó o yọ látọ̀kan, má da yé mi láàmú o. Òjó, yọ ẹpọn ẹ látọ̀kan ni kó o ti yọ okó ẹ, ọ̀rọ̀ ayọ̀ gbọ́rọ̀ lé mi lọ́wọ́ lálẹ́ yìí. Òjó, mo fẹ́ fi orí okó ẹ gbó títí ọlọ́dà bọ́ pátá, má ní mi lára. Òjó ò sí nílé, ọmọ ẹ̀dìyẹ grow. Òjó is around, gbogbo ẹ̀dìyẹ disappear. Òjó amrọ̀bà, bàbá Festus ikú òjijì, bàbá Priscilla ikú gbóná, grandpa Rakim ikú rèwerèwe, bọ́ síbí. Olórí burúkú, olórí bí àpólàgì, bóde máa bọ́ ń ta. Remember, I have never come for Iyabo Ojo's baby father. I'm sorry. It's because me, I'm not wicked. Because I don't know how to go for people's family. Àwọn òbí gidi ló bí mi. But ó ti yé mi. A ti débẹ̀. Ìyábọ̀ Òjó, pé olórí burúkú bàbá ọmọ ẹ pè é síta kó wá gbọ́ ohun tó ṣe kí n tó wọnú ayé lọ pẹ̀lú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Òjó olè, Òjó amrọ̀bà, Òjó orí ilékulẹ́ja, ẹ bá mi pè é síta. Òjó gbébọn gbébọn, olórí burúkú, gbogbo ọmọ àdúgbò ló ti pàjẹ́ tán. Ẹ bá mi pè é síta. Tẹ́ ẹ bá mọ ibi tó jò ń gbé, ẹ pè. Ẹ̀yin ọ̀rẹ́ Òjó, ẹ̀yin ọ̀rẹ́ Òjó, ẹ pè Òjó síbí kó mókò ẹ̀ lé mi lọ́wọ́ kí n fi gbó títí ọlọ́dà kádẹ̀ lọ sùn. Ohun tẹ̀yìn ṣe ń sìn tó wá ń dùn mí, òun lẹ̀rín tẹ̀ ń rin. Belinda Bright, mi ní wá ẹ tì ìyá mi. Ẹ mọ̀ pé àwọn tó ń wò mí, gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ̀ ju méjì lọ, abẹ́jú méjì lọ. Àwa ò ní fanbase tó ń pààyàn, fanbase tó ń kọ́lé làwa ń lò. Ọmọ olówó abẹ́ ẹnu yín wá bá mi forin sí, wá gbàdúrà tì mí sínú ẹ̀. Òjó, ọ̀kàrẹ̀ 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 láyé. Òjó, ọ̀kàrẹ̀ láyé, gòkè gòkè síbí, bọ́ pátá rẹ̀, ọ̀kàrẹ̀ láyé. Ọdún kẹfà rèé ṣá, àfi bí ògùn. Ìyábọ̀ Òjó, ó yá wèrè gan o. Ó dẹ̀ ń pé bàbá ọmọ mi lórúkọ, ó dẹ̀ ń bu, ó dẹ̀ ń sọ̀rọ̀ sí i. Mo dẹ̀ lọ́wọ́ olórí burúkú Òjó yẹn níṣà. Òjó wèrè, Òjó gbébọn gbébọn, Òjó amúrọ̀bà. Ẹja gbọ́ nǹkan tán ní Ìyábọ̀ Òjó sọ. Ìyábọ̀, gbóhùn sókè, gbóhùn sókè. Òun dànù dà ẹkùn rè. Mú gbọ́, mú gbọ́.
Me, I'm sleeping. I'm eating fine. I'm okay.
Okay, you are eating fine, you are okay. Bó ṣe ń sọ̀rọ̀ gan-an ó hàn. Pẹ̀lẹ́, aṣọ́wọ̀ ìyá àti bàbá ẹ̀ ló ti jogún ranjúranjú. Pẹ̀lẹ́, ọmọ akíkanjú, olórí burúkú, ọmọ jogún wèrè. Má kẹ̀dẹ̀ já, má kẹ̀dẹ̀ já hoh, má kẹ̀dẹ̀ já. Jẹ́ ń rọra dáàrin agbami ọ̀rọ̀, ọ̀rọ̀ máa gbélé mi lọ́wọ́ lẹ́ẹ̀kan. Ẹ̀yin mélòó lẹ like aṣọ tí mo wọ̀ lé nìyẹn? Ẹ̀yin mélòó lẹ like aṣọ yẹn?
Oh, beautiful, no doubt. The gele, the fabric, the shoe and bag, the jewelry. Ìsìntìn ìsìntìn. Ó ti beautiful jù. Ta lórí aṣọ tí mo wọ̀ lé nìyẹn? Ta lórí aṣọ yẹn? Dafa mo ní, but another colour. Mi ò repeat colour. Gbélé fún mi. This is not my colour. Gbé wá, gbé wá. Ó pé méjì kan náà nìyẹn bẹ́ẹ̀. Ẹ wo, this is another one. This is another one. This one is close to my color. I don't think this is my color. I don't think so. I don't think so. Let me check my color. Ẹ jẹ́ n check color. Ẹ jẹ́ kí n check color mi. This is not my color because mo make any different different colors. Because aṣọ náà fine gan. No, it's not the same thing. Almost, but it's not. Almost. This is my own. Almost, but it's not. Almost, almost, but it's different. This, I have complete outfit like this. I have complete outfit. I have complete outfit like this. Do you know what makes these fabrics look so good? I'm coming to analyze this outfit. This outfit is a banger, no doubt. This outfit here is a banger. Ṣé you understand? Ṣẹ́rí, ẹ wo gèlè yẹn, ẹ wo gèlè yẹn, ẹ wo jewelry ọrùn mi yẹn, ẹ wo, ẹ rí jewelry yẹn, ẹ wo bí jewelry yẹn ṣe wọnú fabric yẹn, ẹ wo purse yẹn. Ẹ jẹ́ n fi hàn yín bí ṣe rí purse yẹn. Ẹ rí, ẹ lọ wo picture yẹn, mo ti post ẹ, máa post video ẹ tí n bá ṣe tán lálẹ́. Ẹ ti rí, this is a bomb. Ẹ wo, ẹ ti rí. Ṣe rí ọmọ mi tó ṣe irun fún mi, tó ṣe makeup fún mi, ọmọ yẹn parí iṣẹ́ yẹn. Ọmọ yẹn fún mi ní nǹkan tó wọnú aṣọ yẹn lọ. Ṣe rí aṣọ kan, aṣọ kan mo lè fi sọ oríṣiríṣi ọ̀rọ̀. Aṣọ kan, ṣe rí aṣọ yìí, ẹ ti rí, ẹ wò, ẹ lọ wo dáadáa, kẹ́ pay attention. So eléyìí nísìnyí, this is another colour. This one is available. This one is available. This is also available. Ó kàn jọra wọn ni, it's not the same colour. Mo máa fi hàn yín l'Ábùjá now. Mo máa fi hàn yín dáadáa l'Ábùjá. Mo máa fi hàn yín dáadáa l'Ábùjá. It is not the same colour. Ó kàn jọra wọn ni, it's not different colour ni. Eléyìí sìn, ó ní colour tẹ máa fi lò. Tọ̀hún yẹn nísìnyí, ó ní colour tẹ máa fi lò. Títọ́dọ̀ mi yẹn, ó ní colour tẹ máa fi lò. Ṣó ti yé nǹkan tí mo sọ? Ẹ lè fi dáyà lò, ẹ lè fi gold lò. Ṣó ti yé yín? So ẹ mọ̀ ń bọ̀, tá bá wọnú agbami ọ̀rọ̀ lọ gbangba, ó wá gbé fún mi kí n yọ fún wọn kàn wọ́n. I have lovely fabrics. You know I do complete outfit. I don't just do fabrics alone. I do complete outfit from head to toe. Máa fún yín ní jewelry tẹ́ fẹ́ lò, bóyá dára ẹ lẹ fẹ́ lò àbí 18 karat. Máa fún yín ní gèlè àti pèlè, máa fún yín ní shoe and bag, máa fún yín láṣọ. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ yín. Ìgbà míì wá, ẹ máa ní ẹ ní shoe and bag, ẹ ní Montero, ẹ ní gbá. Ó ní nǹkan tá a máa fi ń lo àwọn fabrics wa tó máa fi ń yọ, tó máa fi ń gallant. Ó ní àwọn nǹkan tá a máa fi ń lò tó dẹ̀ máa fi ń fà. Now ẹ jẹ́ ká lọ sínú, mo ń bọ̀, mo ń bọ̀.
The fight, this fight is of God. It's not of man.
Okay.
Do you understand? It's of God.
Okay.
It's only God that can heal her. It's only God that can strengthen her. So she's going to come up with manipulative things, defaming, so many things that she's going to come up with.
Aṣọ ńlá ni o, Akíndélé Ajíbíkẹ́, aṣọ ńlá ni o. Ẹ ti rí rope tó wà lára ẹ̀ round. Aṣọ ńlá ni, kò ń ṣaṣọ kékeré bọ̀, kò wọ́n, aṣọ tó dùn ní.
Ìyábọ̀ a ní a máa reveal document ẹ̀ lẹ́nu. Ẹ ṣáà máa gbọ́. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ fún mi? Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ fi ọkàn balẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ sọ́kọ mi, ohun tó sọ sí bàbá ọmọ ẹ̀ náà ni màá ẹ mọ̀. Èmi ò ń ṣe show fún yàn mi. I don't go for people. Èmi ò dẹ́ rárá bú fún yàn.
I cursed her child. I've never seen a day I did a video to curse anybody's child. I can't even, like, sometimes she says some things and I'm like, "Really? When? When did this happen?"
Ìwọ tó ya wèrè, báwo lè ṣe fẹ́ mọ̀ when did this happen? When did you want, how would you know when it happens? Ìwọ tó ní certificate lọ́gbà wèrè, tó mọ èjì tó ti ń gba abẹ́rẹ́ nìyábọ̀, 36 ló ti wà ní grade 2 at age of 36. A máa sọ fáwọn èèyàn pé ò tí 48 pé lọ́dún nǹkan, gbogbo document ẹ wà lọ́wọ́ ìwọ ló kú submit.
Am I making sense to you? So just ignore.
Ṣé bíbá yìí ló ti sọ?
She's going to come up with different stories every day. Now she's been repeating and recooking and
Repeating and recooking, ìyẹn ọkàn mi. Ibi tí mò ń lọ ni kí n máa lọ. Ẹ jọ, ṣé àárí èèyàn kankan tó mọ Òjó ń bí ni? Ìyẹn baby father Ìyábọ̀ Alice Òjó. Ṣé àárí èèyàn kankan tó mọ̀? Kò sí anybody tó mọ̀ ni. Àìṣe ẹ mọ̀, ó yẹ tag ẹ. Ẹni phone number mi ní wáyé tí ẹ bá mi pè. Ẹ̀yin ẹ máa wò ó tí yín, ẹ̀yin èèyàn mi, ẹ máa wò, ẹ máa wò ó tí yín.
Plastering same stories.
Olórí burúkú, ṣóyìnbó tán ló wá sọ náà rè? Ìyábọ̀ Òjó, ṣóyìnbó tí jókòó tadé fún wa rèé pé ìwọ sóyìnbó, ìwọ tó lè construct sentence. Since you've been going to broadcast, you've been messing up because you have nothing here. You left home when you were in primary four. Bàbá ẹ dó ẹ pa, bàbá ẹ ó yọ bọ́rìsì òbú ẹ lé ẹ lọ́wọ́, gbogbo òtẹ́nú òbú ẹ, gbogbo jáskẹ̀tì òbú ẹ ni bàbá ẹ fokó já. Primary four ló ti gbẹ́rù tó ti sá kúrò nílé. Ìwọ ọmọ ọ̀ràn kíran, olè ọ̀lẹ alápá má ṣiṣẹ́, ìwọ olòṣì ọmọ wèrè. Ṣé báwọn èèyàn máa gbọ́ material tó ọmọ lọ wọ́n tẹ́ pé kò sẹ́ni tó lè parọ́ mọ́ nítorí bára? Ìwọ olòṣì, imagine ìwà àtìgbà tó ti ń sọ̀rọ̀ sí bàbá ọmọ mi, ó dẹ̀ lóògùn Florida, olóògùn Florida, àbí ó dẹ̀ ń bú bàbá ẹ̀, ó ń subject bàbá ẹ̀, ó dẹ̀ lóògùn, àbí? So mo fẹ́ mọ ohun tí mo fi ràrín fín lọ́wọ́ olórí burúkú Òjó, ìyẹn bàbá Festus ikú òjijì, àti bàbá Priscilla ikú rèwerèwe, àti grandpa Rakimu ikú gbóná, ikú jálajàla. Mo fẹ́ mọ ohun tí mo rà nígbà Ìyábọ̀ Alice Òjó, látàrí pé ìwọ máa ń bá yí àwọn èèyàn jẹ́, o máa ń pa àwọn ènìyàn kán lè bá fún ẹ lówó. Èyí tó ń ṣe fíìmù, bó o ṣe sọ pé Fẹ́mi Adébáyọ̀ ń do nìyẹn, ọ̀n ti gba tó gba iPhone 16, gba iPhone 16 fairly used. Ìjọ tó gba fóònù yẹn ní Fẹ́mi Adébáyọ̀ ti yọ okólóbó ẹ̀. Ọmọ kan náà tó ń ta, kí lorúkọ ẹ̀, ọmọ yẹn náà ń ṣe fíìmù báyìí, ó jẹ́ kí ọmọ yẹn kó rí ayé wá Ìyábọ̀, àfìgbà tó gba mọ́tò fairly used lọ́wọ́ ọmọ yẹn. Gbogbo mọ́tò tó dẹ̀ ń gbà, ó ní owó àti maintain ẹ̀. Ìwọ ló poor jù nínú gbogbo àwọn tó ń ṣe tíátà, ìwọ ló tálíkà jù. Ó dẹ̀ ó rórẹ́ ẹ pín, ó ti bàjẹ́ ọmọlúàbí ẹ jẹ́. Olè ní ẹ́, amrọ̀bà ní, alápámáṣiṣẹ́ ní ẹ́, obìnrin òṣì ní ẹ́. Tó o bá pàdé ọkùnrin, wọ́n fẹ́ wọn ò fẹ́, wàá máa bully wọn, àfi tó bá sọ wọ́n dolórí burúkú. Máa gbọ́ lọ, máa gbọ́ lọ.
Saying it in different ways every day of her life. This video I'm doing now myself, I'm already getting tired. So I can't see myself sitting like this.
Ẹ ṣe ń gbọ́ olóhùn wà get tired, àmọ́ ńgbà tó kú Mohbad mówó wọlé. Thank you, thank you everybody that donate for kú Mohbad. Wizkid, ìgbà tó ń gbé gbogbo wọn, ẹ rántí èyí tó ń kọ hip hop yẹn náà, ebi yẹn náà fún ẹ ní màálù. Ẹ lọ gbogbo àwọn onítíátà tó lórin tó súnmọ́ Ìyábọ̀, kò sí tí Ìyábọ̀ Òjó ń gbowó oúnjẹ lọ́wọ́ wọn. Èyí tó gbé òwò ẹ̀ jáde lọ́ndà Gistlover, ṣé kò fún Ìyábọ̀ Òjó màálù? Ẹ lọ wò ó, olórí burúkú, kẹ́yìn máa ṣiṣẹ́ kóun wá máa gba nìyẹn Ìyábọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ní táyà kí you díẹ̀ Ìyábọ̀, àwọn èèyàn kan ti sọ pé táyà pa you díẹ̀. Ẹ máa gbọ́. No, Belinda Bright is not about English, is not our first language. Forget it. How can this hopeless illiterate be pushing us around?
I am free to say whatever I want to say and I'm free to use any language I want to use. I'm a graduate. I'm not just a graduate. You don't understand? I've been an activist. Olóṣó olódo máa ń ṣe activist ní university. Mo ń béèrè lọ́wọ́ yín, since you've been seeing my broadcast, have you ever seen me messed up? Have you ever seen me blowing any blunder? Have you ever seen me committing any? Have you ever seen it? If you want to know how brilliant someone is, you cannot judge them based on when they are staging shows. If I'm staging show, I can do anything to make crowd to be here. I can say anything, is a free word. I just want you to feel me that I'm a very natural person. You don't understand? The best way to know how eloquent, how brilliant, and how smooth someone is is when you see them on broadcast. When you see them on broadcast and they are so smooth, believe me, they are smooth. It is not this illiterate, this hopeless illiterate that left home at what age? This one that ran away from home when she was primary 4, that will be pushing us around. You know me, I'm a very straightforward person. You know me. I don't care. Me, I don't judge people. Because I will say anything, I will do anything. I'm doing my business and I'm facing my business. Oh, her. You don't understand? So it's not this illiterate that will be pushing us around. Someone cannot speak English. Imagine you that dropped out at primary 4 are now challenging a BSc holder at that. And not just a BSc holder, someone that was very, very active, someone that contested so many times, someone that won many awards home and abroad, someone that was being recognized by state governments while she was in school. So is this hopeless illiterate that nobody knows her? If not for Yoruba film, omi ẹyin awó ẹyin àparò, tí ó bá sáwọn tó ń folórí burúkú yìí ṣe crowd, ta ló mọ̀ Ìyábọ̀ Òjó? Fíìmù wo ni Ìyábọ̀ Òjó ṣe? Oríire wo lolórí burúkú Ìyábọ̀ Òjó ṣe rí? Kí ni nǹkan tó ní lárí tèmi àti ń lè tọ́ka sí pé Ìyábọ̀ Òjó ṣe? Olórí burúkú yìí, ẹ mọ̀ pé gbogbo achievement wa ó ní lára. Wọ́n fún wa ní doctorate, wọ́n fún wa ní gbá, wọ́n fún wa láwo, wọ́n fún wa ní gògò bàbá ṣàṣùn. Go and check out my broadcast and go and check out all of them. Go and, if you want to know how smooth any celebrity is, go and check, go and listen to their broadcast. That is when you will know the one that is very grounded and sound among them. Not sitting on social media, olórí burúkú, olórí burúkú pàtàkì eléyìí tó jókòó láàrin ìṣẹ́jú kan tó bẹ̀ sí ní ka pépà, ẹ̀rí pé ó ń ka pépà níwájú yín. This hopeless illiterate will be now be telling us that Lizzy Anjorin cannot speak English. Kí ló wá fi jáde school? Kí ló wá fi ṣe activist ní school? Kí ló wá fi ń kanlẹ̀kùn káàkiri ayé? She cannot speak English. Ó dẹ̀ jẹ́ èèyàn. Ẹ máa jẹ́ kó lórí burúkú tó jáde tó sákò lé ní primary 4 tí bàbá ẹ̀ ti fòbò yọ bọ́rìsì òbò ẹ̀, ẹ máa jẹ́ kó push yín around. Olórí burúkú nìyàbọ̀. Ẹ já máa lọ síbi tá à ń lọ. Àwa ò ṣẹgbẹ́ oníbàárà. I can commit kò kún anybody. I can say anything. I can English o, Yorùbá, Egun o, I can speak anything. You don't understand? So if you want to know how brilliant I am, go and check my podcast. Go back. As you can see, I don't roll with social media validation. I don't have WhatsApp group like Iyabo Ojo. I don't kill people like Iyabo Ojo. I don't use people dead body collect donation like Iyabo Ojo. I'm a very straightforward, hardworking person. You don't understand? Ìwọ tó bá dẹ́ ní ìjèrè ọmọ ẹ, orúkọ tó bá wùn ẹ́ ni kó o pè mí. Ó ti yẹ. Orúkọ tó bá ti wùn ẹ́ ni kó o pè mí. Ìwọ tó bá ní jèrè ọmọ ẹ. Torí pé èyí tó yẹ káwọn ọmọ ẹ learn láti lọ sí school, kán kọ́ṣẹ́ ọwọ́, kán jẹ́ èèyàn, wàá máa bá wọn bully torí pé ò ní jẹun ọmọ. You don't understand? I have been to, kí lórúkọ bọ̀bọ̀ yìí? Bọ̀bọ̀ tá a lọ broadcast, I have been to Chudi. I've been to Chudi platform. I've been to TVC. I've been to kí lórúkọ bọ̀bọ̀ lọ́ọ̀yà yìí? Timi Agbaje. I've been to many podcasts. Some of them are to test my level of integrity. Some of these podcasts are to test my level of, you know. But wọ́n bá mi bẹ̀ ọ́ díà. Wọ́n ti rò pé tá bá lọ bẹ̀ á máa lọ tàbọn. Some of them are set up láti yẹ̀yẹ́ wa. But wọ́n mọ̀ pa wà grounded. Oníṣòwò ni mí. Kán tó lè fún yàn ní doctorate in business administration. No be wasa.
Àwọn tó fún mi ní doctorate, wọ́n mọ̀ pé ó wà lórí mi. So I can decide to do anything, I can decide to speak anything, I can decide to say anything. You don't understand? Ṣé ti yé? So Ìyábọ̀ Òjó tó jáde kúrò lé ní primary four, ó sì lọ.
And doing videos every day to respond to a lunatic.
A lunatic, you say? Bọ̀gbà tó lórí burúkú fi wá gbowó sórí both English and Yorùbá. Tó bá fẹ́ mọ celebrity to sound, go and listen to their broadcast, check their platform, check their page, check out what they rock, what they wear, from their earring, their jewelry, their clothes, their shoe and bags, their cars. You don't understand? That is when you know, okay, this one is grounded. Ìyábọ̀ Òjó, mi sọ fún yín pé kinní ló lọ, wọ́n ti pè wá láàárọ̀ ibi tó lọ dé sí. Mi sọ fún yín pé ṣọ́ọ̀ṣì níbi tó wà, ó jẹ́ owó ọ̀sẹ̀ kan. Wọ́n ló sọ pé òun lọ Tanzania, tóun bá dé òun máa sanwó.
Understand? I can see myself sitting down every day and analyze.
Or you can sit down every day to use Mohbad to collect donation. You can sit down every day to lie against Naira Marley just because you are looking for money. You can sit down for good 10 years for Baba Ijesha and co. Eléṣì, olórí burúkú, ọmọ ìyá wèrè. A máa gbé document wèrè ẹ̀ wálé ní tá a máa fọ́ gbogbo ẹ̀ lójú. Ẹ̀yin ẹ fọkàn balẹ̀, ẹ dúró tán, ẹ̀yin ẹ dúró tán. Ẹ kàn máa bá mi sọ pé Ìyábọ̀ Òjó wèrè pàtàkì, Ìyábọ̀ Òjó ọmọ ìyá wèrè, Ìyábọ̀ Òjó the lunatic. Ẹ kàn máa bá mi type ẹ lọ, comment yín, then ẹ máa fi comment update mi, ó wà very important. Tẹ bá wo show, tẹ comment, ó máa wà boring, ó máa wà boring.
In someone's life. Do you understand? So it's how do I put it? It's just crazy.
Olórí burúkú, it's just crazy. Common sentence, o lè express ara ẹ. Hopeless idiot. It's just.
Fans, please leave her alone. There's no need to drag her. There's no need to insult her. They just leave her. Let her be. She's not okay. She's not well. And she's not going to stop. So until she gets treatment. So just leave her. Schizophrenia is
Schizophrenia. Ṣebí Ìyábọ̀, document ẹ wà níbí, a máa fọ́ lójú fún ẹ lálẹ́. History ìyá ìwọ ló kú submit ẹ̀ sí dán, ìwọ ló submit ẹ̀ sí kóòtù. A máa gbé síta lálẹ́. Mo ti lọ wá document yẹn, mo ti rá àwọn kọ̀ọ̀kan, mo ti snap ẹ̀, máa gbé síta lálẹ́ so that àwọn èèyàn á lè attach ẹ mọ́.
Real. I don't know if I'm even getting the pronunciation right, and if I'm not, please just check it out. Hmm?
Just check it out. Just check it out. I hope you are getting the kílẹ̀ pé náà interpretation right. When is this saga going to end? Mo fẹ́ block olórí burúkú tó ní when is this saga going to end? Admin, bá mi block ẹ̀ tó ní when is this saga going to end?
It's real. Right? It's real. And everyone cannot love you. I can't expect everybody to love me. I would always have haters. It's normal. It's part of the price you pay for putting yourself out there. For someone like me that have done social justice, it's part of the price I would pay.
You did social justice. Abi you did social babianla. Any there is price to pay. Lórí burúkú ni ẹ́.
Not everybody is okay with the way I handle things, which is fine, which is okay, which is good.
Do you understand? Not everybody will be okay with it. So it's normal.
Kò sí nínú eléyìí.
And I don't take this thing to heart. I don't. Because when you check yourself,
Èní lèmi náà máa gbé document. Mo ti lọ wá document yẹn báyìí lénìí. Mo snap ẹ̀, máa bẹ́ẹ̀ gbé síta lénìí. Àwọn èèyàn á lè rí ẹ tán. Ìyábọ̀ onígbaná.
And you see that, oh, what I did, did I do it for
Where I be? Kò sí nínú eléyìí òun dà. Ṣé òun ni last one yìí? Ibẹ̀ gangan ló ti sọ. Ah, really? Òun lẹ tún send yẹn ní. Okay.
She's so stressed out.
Okay.
And unfortunately for her, she's
Yeah. Ah.
She's so stressed out. And unfortunately for her, she's married to someone who's not learned. She's married to someone either is ignoring the signs or he's just not interested in getting her help. Because what she needs
So you said my husband is not learned. Iyabo, you said my husband is not learned. Let me educate you on that one. When you want to get married to a man, it is not by education at times. It's all about what the man wants to offer. Yourself, you yourself, your father slept with you so many times. Is it because your father was not being, you know, he has not been to school? Your father has been sleeping with you right from when you were 2 years old. Your father disvirgined you at age of 4. You left home when you were primary 4. Are we safe to say your father has never been to school? You see, when it comes to marriage, it is not about education. When it comes to marriage, you can be a graduate and end up with someone that has never been to school. Marriage is all about love. Marriage is all about understanding. Marriage is all about teaching each other what you guys don't know. Even as a master's holder, you may not know everything. You still learn. Marriage is another higher institution entirely. So now, you said my husband is not learned. I agree with you. Academically, he might look someone that does not go to school to you. But let's now shift. Financially, he's stable. Let's go to the spiritual world. This is a man that gave me a beautiful baby 9 months after my marriage. He gave me a shopping complex on 1 acre within 1 year of my marriage. Within 1 year of my marriage, he also gave me another beautiful estate. Less than 24 months in my marriage, I have achieved so well, so greatly within 24 months of my marriage. Within 48 months of my marriage, I already owned an estate in Abuja, an estate in Ibadan, an estate in Lagos. We are safe to say education has nothing to do with marriage. Whatever he wants to go to school to do, he has already owned it. He has been a businessman right from his childhood. A dollar can never sell iron. My husband is a mathematician par excellence. Iyabo, I can allow you to compete with my husband mathematically. If you beat my husband, I will give you 50 million naira cash.
Mathematically, I'll put both of you. You on your live chat will join you, or I will on mine, you join us. If you can win my husband. Another point of view is this, Iyabo. If my husband is not learned, I won't be this great. I am the picture of my husband. My success is the true color of my husband. My life is the education that my husband has learned so fast. If you look at my life, Iyabo, I just want to tell you tonight that you will go down for this. Your children will go down for this. Your baby father will go down for this. But I have to explain to you that marriage, it is not about education. Marriage is not about material things. Marriage, it's all about you and your partner. There are some men we look down on in the society. Believe me, what they need is just little push. Some of them are Dangote. But because of their background, they may trapped in some stuffs at the beginning. But when you give them little opportunity, they're gonna explode. Am I communicating? Am I communicating? Iyabo, you lied to the society that Fola, that was the one paying her house rent, she was my yale, that Fola can feed, that you are helping Fola. Iyabo, I am telling you today, as a BSc holder, my husband, Ààrẹ Alhaji Abdul Lateef Lawal, ọkọ Lizzy Anjorin tó ní BSc holder, and not just BSc holder, I'm a doctor. Alhaji Ààrẹ Abdullawal Adegboyega is now ọkọ doctor. How do I achieve all my greatness? Through my husband, Alhaji Ààrẹ Abdulateef Adegboyega Lawal. I achieved so much under him. So it shows that Ààrẹ Abdulateef Adegboyega Lawal, he is the education. He is the higher institution. He is everything that I've gone to school to learn. And he is everything he's supposed to have gone to school to learn. You said, and I quote, he does not have education, but he has mind of gold. He's a man that wants his wife to be up there. If I may ask, the Fola you brought to social media to dupe Nigerians, has she ever been to school? Has she ever been to school? Iyabo Alice Ojo, as Fola you brought to this social media to dupe people, Iyabo, if not for the society that were not informed, because it's society that make you to be this nuisance. That man you are seeing there, Iyabo Alice Ojo, that Mr. Lawal Adegboyega is not a regular man. That kind of man, you can hardly find them, except if God wants to wipe your tears. That is when you can meet someone like Alhaji Adegboyega Lawal. Remember, Iyabo Ojo, you are nobody. You have nothing. You are broke. You have no life. You have no education. You have no pedigree. You have no mother. You have no father. You have no children. Your existence in this world is 0 minus 0 equals to minus 0, 0.0. And let me tell you, let me talk to you as an achiever. Iyabo, you know, I am not a prostitute like you. I'm a very hardworking woman. You see, as a very hardworking woman, the qualities we want in a man is not the same quality a prostitute like you is looking for in a man. You are looking for man to feed your dead ass.
I am looking for a man that can build empire with me. And God just answered my prayer and He gave me one. Iyabo Ojo, you are a fucking prostitute. You are looking for man that will feed you. I am looking for a man that can be there for me so that we can raise our children to become great in life. Iyabo, you are looking for a man that will be feeding you because since you've been to this world, Iyabo, you remain lame, deaf, blind. Iyabo, between you and I, you are a complete disformed child. Believe me, I go dey lie for you? Mi ní parọ́ fún ìyá ẹ̀. Abirùn ni ẹ́. Since you've been to this world, you've never done anything meaningful. So the quality you are looking for a man is different from qualities that I'm looking for a man. I'm a fucking hardworking woman. I'm not that regular woman that is waiting for a man to come and feed me. I am not that woman that is looking for a man that I will put so much pressure on. I am not that woman that will be pushing a man. I'm not that woman that will be pushing a man to do some stuffs. And that is why ẹ̀mẹ̀ kì í sunlé àná nígbésí ayé ẹ̀. Ìyábọ̀ Òjó, o ò rọ́kùnrin bẹ́ẹ̀ lò gbàrí láyé ẹ̀ because ọ̀lẹ, olè, alápámáṣiṣẹ́, apanilẹ́kúnjayé, apààyàn, olóṣì, olórí burúkú, ẹni òfò, obìnrin ẹ̀sín, asọkùnrin dolórí burúkú, agbaṣọlọ́kùn ọkùnrin, asọkùnrin dẹni òfò, asọkùnrin dẹni lẹ́lẹ̀, abayé ọkùnrin jẹ́ òun ni. Iyabo, I wonder when they pair my picture with your picture. It's quite disrespectful. Someone like me, I don't need any man's money. I make my money. I don't want any man to feed me. I will take care of our home in my husband's absentia. I'm a king. I decide to offer my crown to my king. Hmm? So Iyabo, you will call him names because you have no one. Ó bá wọn lọ́kọ látàlọ́ dalẹ́ rí Ìyábọ̀ Òjó. Ó sátẹ̀ lójó ni. Ó sátẹ̀ lójó nígbà tó bẹ̀rẹ̀ wèrè ní ṣọ́ọ̀ṣì náà gbé báíbù léwà àtòjó lọ́wọ́. Ó gbọ́ mi kan tí mi sọ. Wọn ò dáná lórí ẹ rí. Tẹ́ ẹ bá máa sọ̀rọ̀ ẹ ní Lizzy ìwọ ló gbé ọkọ, Lizzy ìwọ ló ṣèyàwó fún Lawal. Ìyábọ̀, ọkùnrin tó bá jọkùnrin tó bá dáa, èèyàn máa ń kówó lé lórí ni. As a woman, when God bless you to a stage in life, you get what you want. Ṣebí wọn náà raṣọ 13 olórí burúkú ọkùnrin tó lọ rẹ́ǹtì fọmọ ẹ̀. Ṣé bó lórí burúkú ẹ lọ rẹ́ǹtì aṣọ 13 fọlórí burúkú ọkùnrin tẹ̀ ń padà gbé boys quarter lẹ́nu? Ó tí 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 olórí burúkú backup singer Tanzania kò tí olórí burúkú padà dẹni tó ń ya short video kiri àdúgbò ni. Wá gbọ́ Ìyábọ̀, wá gbọ́ nǹkan tó sọ nípa bàbá ọmọ ẹ̀. Ọ̀rọ̀ tó sọ ní máa play. Ẹja ẹ máa tẹ̀lé mi bọ̀. Meanwhile, ká tó continue, mo fẹ́ kẹ́ ẹ wo document Ìyábọ̀ Òjó. So gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Ìyábọ̀ Òjó, àbí ṣé ká kọ́kọ́ parí show yìí? Ṣé kí n gbé ọ̀rọ̀ tó sọ sí bàbá ọmọ ẹ̀ wá, bí Ìyábọ̀ Òjó ṣe júwe bàbá ọmọ ẹ̀? Ṣé kí n kọ́kọ́ gbé yẹn wá before certificate wèrè Ìyábọ̀, àbí kọ́kọ́ gbé certificate wèrè Ìyábọ̀ Òjó wá? I'm telling you tonight, as a very hardworking woman, get yourself a good man. It is very important. I keep telling you ladies, gbogbo yín tẹ́ ń wò mí, mo ní tẹ́ ẹ bá débì kan, tẹ́ ẹ bá ṣiṣẹ́ débì kan, you need a good man by your side. Irú Ìyábọ̀ Òjó ò mọ nǹkan tó ń pè ní good man, kò lè mọ̀ tó máa fi kú.
As a woman, tọ́lọ́run bá pèsè fún ẹ ọkùnrin tó sọ ẹ́ dé èèyàn bí Lawal ṣe sọ mí dèèyàn, it is never a sin for you to settle down and put your head down for such man kó o lè bá gba blessing sí. Am I communicating? It is never a sin and it will never be a sin for you to go back to a man that made you. Am I communicating? I loved my husband. Ẹni mo san, èmi mo san dáórì ẹ̀, ṣe bówó mi ló gbé. Ńgbà tí mo rí pọ́kùnrin gidi ni tí mo ti lélẹ̀, ńgbà tí mo ti lọ sílùú mi tí mo ti lé sílẹ̀, tó ti sọ fún mi wípé owó wà ń bẹ̀, ọmọ wà ń bẹ̀, ó tún kó estate dání. Mo dẹ̀ lọ sọ́dọ̀ àwọn family wọn, ẹ jọ̀ọ́, mo fẹ́ ra Mr. Lawal. Wọ́n dẹ̀ ní mú 10,000 naira, wọ́n ní mú ₦100,000 wá. Mo dẹ̀ kó 10 billion lẹ̀. Mi ò dẹ̀ pàdánù owó tí mo kó sílẹ̀. Tóbìnrin gidi bá pàdé ọkùnrin gidi, kówó gidi lẹ̀ kó rà á, wàá jèrè ẹ̀. Imagine tí mi ò bá kówó lẹ̀ ra Mr. Lawal, kéèyàn tó lè ra ọkùnrin ní ₦10 billion. Ìyábọ̀, ọjọ́ tó o ti dáyé, ṣé o ṣiṣẹ́ ₦10,000 rí? Ńgbà tí mo dẹ̀ ra ní 10, tí mo rà ní ₦10 billion láàrin oṣù kan, ó dẹ̀ yín wọ́. Bọ́n ṣe sọ nílùú mi, ǹgbà tó dáfá nílùú mi tó, because governor wà lọ́wọ́ mi, senate wà lọ́wọ́ mi, kò sọ́kùnrin tí ò sí lọ́wọ́ mi. Àdóra wa o, bọ̀tájọ́ wà ní gógó. Wọ́n ní padà sọ́dọ̀ èlé, màmá ẹ̀ ti ní kó o fẹ́ èlé, màmá ẹ̀ tó ní kó o fẹ́ èlé mọ nǹkan tó ń sọ, màmá ẹ̀ mọ ohun tó ń sọ. You don't understand? Mo dẹ̀ lọ sọ́dọ̀ àwọn family Mr. Lawal, èèlò 100,000, 100,000 kẹ̀. Ọkùnrin tó ń sọ pé ó máa yọ owó, ó máa yọ ọmọ, ó máa yọ estate. Mo dẹ̀ kó ₦10 billion lẹ̀, ó dẹ̀ yín wọ́. Àárín oṣù kan mo ti rówó mi padà. Orí èrè ni mo wà, orí gain ni mo sì wà báyìí. Kọ́ ló ń fún wa lẹ́mìí gígùn tí màá fi jẹ gain mi pẹ́. You don't understand? So I am saying this to ẹ̀yin obìnrin tí Ọlọ́run ti gbéga, tẹ́ ẹ̀dẹ̀ mọ ọkùnrin tó lóyà sí yín. Irú ọkùnrin tí Ìyábọ̀ Òjó ń wá kọ́ ni Lizzy Anjorin máa fẹ́ o. Èmi ò wá ànóde Maliam. Ẹ̀rí bí Bendy Roller Waist ṣe fi Ìyábọ̀ Òjó ṣẹ̀sín lọ́dọ̀ Daddy Freeze, ó ní I can never marry her. Ẹ̀rí bí honourable tó fẹ́ kú sí lọ́rùn, honourable bọ́dà tó wà l'Ábùjá, Mr G, tí Ìyábọ̀ Òjó ti parọ́ fún wa lọ́dọ̀ Gistlover, ó ti àbí ẹ̀ka sórí yẹn gbà ẹ̀ lọ́dọ̀ Gistlover. Ṣé wo ká ó ló ti ra diamond ring fóun, ó ti ra àbálọ àbábọ̀. Nǹkan tá à ń gbọ́ ni pé Dino mi tún ní fún ẹ lóbẹ̀ mi. Sorry, mo dárúkọ yín, bọ̀dá mi, ẹ má bínú. I'm sorry, I'm sorry, bọ̀dá mi, ẹ má bínú. Mr D mi tún fún ẹ lóbò mi mọ́. Kí ló mú Mr D ìyá dànù? Kí ló mú Bendy Roller Waist tó fi ń sọ pé àkànọ́fà malia? Torí òkú Mohbad, òkú Mohbad ló di ọwọ́ Bendy Roller Waist wọn. Irú quality táwa ń wá lára ọkùnrin kọ́ ni irú àwọn Ìyábọ̀ Òjó ń wá. Àwọn ọkùnrin tíyàwó wọn ti ṣiṣẹ́ abiyamọ lórí wọn, tíyàwó wọn ti sọdọ̀ lówó, làwọn Ìyábọ̀ Òjó máa ń wá kán lè sọrú ọkùnrin bẹ́ẹ̀ dolórí burúkú. Àwọn ọkùnrin tó sọ obìnrin dolówó ọlọ́rọ̀ nírú àwa ń wá, torí ọkùnrin tó bá lè build irú Lizzy, ó lè build gbogbo universe. Am I communicating? Am I communicating? Má tẹ̀lẹ́nu lórí social media, má tẹ̀lé social media validation. Tó o bá ti jẹ́ obìnrin akíkanjú tó o mọṣẹ́ ṣe, o need assistance, o need ọkùnrin tó lè bẹ build empire, because irú àwọn Ìyábọ̀ Òjó máa bẹ́ ẹ ṣọ̀rẹ́, wọ́n á gba owó lọ́wọ́ ẹ títí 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 tó wọ́n máa wọ́n á wé jọ́ tó bá ti ṣe nǹkan oríire, wọ́n máa pa ẹ́ dànù ni. Ẹ̀ṣẹ̀ kan tí Mr. Lawal ṣe Ìyábọ̀ Òjó ni pé Mr. Lawal ò jẹ́ kó rí wa pa. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ nípa bàbá ọmọ ẹ̀, tí Ìyábọ̀ Òjó dẹ̀ sọ nípa ara ẹ̀.
Òjò ò sí nlé, òjò olè, òjò gbébọn gbébọn, òjò amrọ̀bà. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ. Ìyábọ̀, ọmọ ọdún mélòó ló sọ pé ó wà jàre? Ìwọ, ṣé kí n play fídíò yẹn tán? Ṣé kí n play bẹ̀ tán? Ṣé kí n play ẹ̀ tán kí n lè bá fàyè dáadáa? Play ẹ̀ tán.
She's so stressed out. And unfortunately for her, she's married to someone who's not learned. She's married to someone either is ignoring the signs or he's just not interested in getting her help. Because
Ìyábọ̀, it's not that he's ignoring me, but he has not been able to see this type of certificate. Máa bọ̀ wá wo certificate. Ìwọ ló ní àbí wọ́kọ̀? Ìyábọ̀, ṣé wọ́n ló ní certificate yìí àbí wọ́kọ̀? Ṣé ìwọ ló ní certificate yìí àbí wọ́kọ̀? Máa bọ̀. Ìwọ ló ní certificate yìí àbí wọ́kọ̀? Ẹ jẹ́ nǹkan fi àwọn ará Facebook. Máa bọ̀, ìwọ ló lélẹ́yìí àbí wọ́kọ̀? Ń bọ̀. Ìwọ kọ́ rèé? Ṣé wọ́n kọ́ rèé? Ti 2023 ẹ̀ rèé, ti 2023 ẹ̀ rèé, patient Ìyábọ̀ Òjó, history wo, ṣé wọ́n kọ́ ló ní of present illness wo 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 psycho kí lórí tán pè é wo, ṣé wọ́n ló ní àbí wọ́n kọ́? Family history wo wo, family history ẹ̀ ti 2023 ẹ̀ rèé wo, family history ẹ̀ wo, strong medical wo, òun rèé, ti 2023 ẹ̀ rèé wo, history paranoid wo, schizophrenia wo, òun rèé, àbó nǹkan rèé ń bọ̀, ṣó nǹkan rèé, history wo, òun rèé, long time symptoms including delusion, obsession, ṣé bóun rèé àbó nǹkan rèé, ṣó nǹkan rèé, ṣé history ẹ̀kọ́ rèé, àṣà 2023 rèé. Mo ní mi lọ́wọ́ o. Lára àwọn nǹkan tó submit sí kóòtù nìyẹn. Ẹ má bínú ẹ̀yin ènìyàn. Lára nǹkan tó submit sí kóòtù nìyẹn. Òun rèé, òun rèé, Ìyábọ̀, àṣà 2023 lélẹ̀, patient name Ìyábọ̀ Òjó, history presenting illness, the ẹ̀hún rèé, kíní kan tó ṣìṣo kíní kan, òun rèé, òun rèé, tó ti rí orí bó ṣe lọ, family history ó ti rí, ó ti rí, ìwọ lélẹ́yìí náà, ó ti rí gbogbo nǹkan tán kọ àbí ọkọ rèé, mental kíní kan, òun rèé, ara àwọn nǹkan tó present ní kóòtù ni àṣà 2023 ni. Màá gbé ti 2019 ẹ̀ náà wá. Come and see, come and see. Bó la ti máa yí eléyìí padà báyìí? Don't know much about this. Ṣé òun kọ́ rèé? Don't know. Bó la ti máa, okay, flip camera. Òun rèé, certificate ẹ rèé. Ẹ wò mí mọ́ mo máa ṣe léyìí o, ẹ̀yin ara kìíní ó dẹ̀ hàn ní Instagram, ó hàn ní gbogbo ẹ̀. Oh God. Báwo life àwọn tó ń lo iPhone ní fún wọn. Ẹ wò lẹ́yìn disturb mi. Ẹ lọ wò lórí kìíní, ẹ lọ wò ní Facebook. Document ẹ nìyẹn. Document ẹ nìyẹn àbí document ẹ kọ́ rèé? Appearance disbelief, behaviour agitated and guided, speech pressure and tangential bí kìnìkan kìnìkan, mood irritable and òun rèé. Mo tún sì máa fi hàn àwọn èèyàn. Ẹ jẹ́ ká máa wo ṣú ẹ lọ. Òun rèé, prescription, oògùn tó prescribe for last time rèé, òun rèé, insight judgement severely impaired, òun rèé, wọ́n ló wà impaired, òun nìyẹn, òun rèé, wò, òun rèé, mental, òun rèé. Let me show you. Òun rèé, ti 2023 ẹ̀ rèé. Màá tún gbé ti 2024 ẹ̀ wá. Òun rèé, òun rèé, mental status examination, appearance disbelief, Behaviour, agitated and guided o. Speech, pressured and o. Mood, irritable and anxious. Ó ti rí thought content, ó ti rí gbogbo wọn tó kọ fún ẹ. Certificate ẹ ní àbúrúkọ ẹ̀kọ́ ló wà ń bẹ̀. So jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá ọmọ. Kí ló sọ jàre ń pa bàbá ọmọ? Kí ló sọ jàre? Ṣé ẹ rántí ìgbà tẹ́sábọ́ọ̀dù sọ wípé èmi kọ́ mo bí Florida? Ṣé ẹ mọ̀ pé gbogbo yóò mọ̀ pókú Fáráò ó lọ rọmọ ní nígbà yẹn? Ṣojú ẹ ti mọ́. Màá tún gbé ti 2024 ẹ jáde. Ó mọ èjì tó wà tó ti ń gba oògùn, tó ti ń gba abẹ́rẹ́. Ó mọ èjì tó wà, gbogbo document ẹ kún ọwọ́ mi báyìí. Àbí ìwọ kọ́ ló submit eléyìí sí kóòtù? Ìwọ ló submit ẹ̀ sí kóòtù náà. Ìwọ ló submit ẹ̀ sí kóòtù fúnra rẹ̀ náà. Ìwọ ni àbí ìwọ ló submit ẹ̀? Public document ni, public document ni now. Which of the lace? Which of the lace? Òun rèé náà, document ẹ̀ rèé náà. Àbí ìwọ kọ́ rèé ni? Òun rèé, psychiatric evaluation report resolving. Òun rèé, òun rèé, òun rèé, date òun rèé. Kò sí nǹkan kan tó gbé wá tá a lórí jìnnà. Ìwọ ló submit ẹ̀ sí kóòtù náà. Àbí ìwọ kọ́ ló submit ẹ̀? Ṣé wọ́n kọ́ ni? Ẹ̀yin ará TikTok, èmi ò ráyè gbogbo kínní, máa fi yín lẹ̀ síbẹ̀ ni o. Ìyẹn kínní kan báyìí tó ní ká máa ṣe báyìí, ká máa ṣe báyìí, tó ní ká máa ṣe báyìí, ká máa èmi ò gbogbo lé. Òun rèé, ìwọ kọ́ ló submit ẹ̀. Mo sọ fún yín pé 2026 máa gbóná mọ́ yín. So now já máa gbọ́ ọ̀rọ̀ tó sọ lọ. Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
What she needs typically is she's so stressed out. And unfortunately for her, she's married to someone who's not learned. She's married to someone either is ignoring the signs or he's just not interested in getting her help.
Because I don't have certificate in Yaba like you. You think you are free to kill people. You think you are the one that owns certificates to kill people. So you should continue to be lying against us to seek for donation. So we should keep quiet because we did not allow you to kill more people for donation. I mean, that is why you want to come and borrow us your certificate. It is your certificate. Continue taking it around. It's your certificate. You cannot contest in this country. Your mother, your father, yourself, your children, all of you get madness. Why are you trying to dash me your certificate? Don't dash me. Me, I'm a normal person. You can't see me using people for donation. You can't see me attacking people. You can't see me attacking people's husband or people's baby father, whatever. Certificate mo ní ti 2024 ẹ lọ́wọ́. Mo ní 2022. Mo ní gbogbo certificate yẹn kún ọwọ́ mi bìbà. You don't understand? So document yẹn wà níbí. Àgbà tó ti wà ní 30 something náà ti base ẹ sórí abẹ́rẹ́. Wọ́n ti base ẹ permanent. So kò yẹ kán jẹ́ kó máa rìn káàkiri gan torí o lè pààyàn. O dẹ̀ ṣúṣì ní cancer. Document cancer yẹn ni mò ń wò wájú wa yìí. Document cancer ẹ rèé. Àbí ká tún gbé document cancer síta, òun rèé. Stage 2 ló wà.
Because what she needs typically is help. It's not okay upstairs there.
Láti rí certificate yẹn, àwọn ayé ti rẹ́ni tó nídìí ẹ̀kún mímí àti ẹ̀rọ.
The chemicals there, they are not functioning right. Me right now, nothing that she says, no curse, nothing. The ones I stumble on, because I don't, Go on her page. I don't, but the few ones I stumble on, I just laugh. In fact, there's a guy on TikTok that mimics her so well. The guy is so funny. He's so hilarious.
It's so hilarious. Eh, case tiẹ̀ náà wà hilarious báyìí. The guy is so fine. The guy is so hilarious. So definitely wọ́n ló lọ fi comment èpè lẹ̀ lórí ikú tó máa pa Priscilla mọ́ ẹ lọ́wọ́. Báwo ló ṣe dààmú? Ṣé kò sọ pé òfin wo social media? So báwo ni wọ́n ṣe dààmú? Báwo ló ṣe mọ̀ ọ́? Báwo ló ṣe mọ̀ ọ́? Báwo ló ṣe mọ̀ ọ́?
You understand? I just, when I stumble on his videos, I laugh my ass out. Like, it's all cruise for me.
Ìyábọ̀, wọn ní kò enter house. Ẹ jẹ́ ká gbọ́. Ìyábọ̀, kí ló fẹ́ sọ fún wa nípa bàbá ọmọ ẹ̀? Kí ló fẹ́ sọ fún wa nípa bàbá ọmọ ẹ̀? Kí ló fẹ́ sọ fún wa? Ó yá, sọ̀rọ̀ fún wa. Kí ló ṣẹlẹ̀ sí ẹ jàre? Mi like nǹkan tí TikTok ń ṣe. Honestly, I don't like it. Kí ló dé tó yẹ ń ṣe báyìí? TikTok ó ń ṣe yàmàyàmà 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 báyìí bí akẹ́pá kẹ́tuntun. Wọ́n report. Ẹ̀ẹ́. Ìyábọ̀, kí ló sọ jàre ń bíbà? Kí n tó lọ fún bàbá ọmọ ẹ lálẹ́, kí n tó lọ fún bàbá ọmọ ẹ, ṣé o rántí bó ṣe bú ọkọ mi sí bíbà? Màá lọ fún bàbá ọmọ ẹ mercilessly. Màá lọ fún bàbá ọmọ ẹ with no mercy, with no mercy, with no mercy. Welcome back, guys. They are flagging eh. Gbogbo document ẹ wà níbí. Ìyábọ̀, kí ló sọ níbí báyìí? Kí ló sọ níbí báyìí? Kí ló sọ?
You know, for a very long time. Ugh, okay, I'll just say this. For a very long time. You know, for a very long time. Ugh, okay, I'll just say this. For a very long time, I lacked a lot of self-confidence. You remember when we first met? I could not see anything pretty about my tummy.
Yeah.
Because of the stretch marks I had when I had my baby. I could not see. And you know who caused that? My ex. Because he kept body
Olórí burúkú ni ex yẹ, bàbá Priscilla, bàbá Festus. Olórí burúkú ọkùnrin ni, ọkùnrin tó fi ń ṣépè fọkùnrin ni, kì í ṣọkùnrin gidi. Awáyé má ṣeré. Gbogbo ọmọ tó jáde lára bàbá Priscilla, kò sí kankan tó máa jẹ́ èèyàn. Àwọn ọmọ ẹ máa ṣorí burúkú lójú ẹ ni. Why is he body shaming you? Tell me, what did he do again? Tell me, what did he do? Tell me, tell me.
Shaming me. The same thing that happened to me.
Is what? Is what?
You know, for a very long time. Ugh, okay, I'll just say this. For a very long time, I lacked a lot of self-confidence. You remember when we first met? I could not see anything pretty about my tummy.
Yeah.
Because of the stretch marks I had when I had my baby. I could not see. And you know who caused that? My ex. Because he kept body shaming me. The same thing that happened to me happened because I had a baby for you.
It's not because you have a baby, it's because he's not a responsible man. Olórí burúkú ọkùnrin ló bímọ fún. Ṣé ìwọ gbọ́ bí tí Mr. Lawal ti body shame mi lójú ọkọ mi? I am the most beautiful woman in the whole world. Olórí burúkú ni bàbá Festus, awáyé má ṣe rere ni. Ẹni òfò, ẹni ìbànújẹ́ ni bàbá Festus. Ó wá ń body shame. Olórí burúkú ọkùnrin ni. Ọkùnrin tó bá dẹ̀ ń body shame ìyàwó ẹ̀, ṣe wọn pé gbogbo ọmọ ẹ̀ ò ní ṣoríire? Tó gbogbo ọmọ tó jáde lára Òjó ò lè ṣoríire. Èpè kọ́. Mò ń gbọ́ ẹ̀jà ló dẹ̀ wá ṣe bẹ́ẹ̀ pé ò dẹ̀ sọ fún wa. Wàá dẹ̀ ti fẹjọ́ ẹ̀sùn. Àwa ò mọ̀ pé bó ṣe rí nìyẹn. Àwa rò pé wọ́n ló ṣe.
Òjò, ibikíbi tó bá wà, ò ní ṣe oríire o. Òjò olórí bí àpòláàgì, olórí burúkú, olòṣì.
Happened to me because I have a son for you.
Alólórí burúkú ni son tó ní fún òun ló ṣe rí pé son yẹn mú gbaná. Olórí burúkú ni. Gbogbo ọmọ tó bá jáde lára Òjò, gbogbo ọmọ ò ní jẹ́ èèyàn. Ó body shame ẹ̀kẹ́, kò lè dáa fún un. Já túbọ̀ nǹkan tó jò ṣe fún un, á ṣe ń padà bọ̀. Ẹ bóyá ṣe, ẹ wojú Ìyábọ̀, ó yẹ kó ti yé yín. Ẹ wò rẹ́rìn músẹ́, iṣẹ́ yẹn ti yé yín. Ẹ ẹ̀ já tán, ẹ ẹ̀ lè já cool caption. Ẹ má gbọ́, ẹ wò, ẹ wò.
But now you made it, everything now became on me. Like, I'm naked and you're telling me, ah, ikùn ẹ̀yí o ti rún ju ọkùnrin kankan ò lè tẹ̀lé ẹ o. Probably he's
Lórí burúkú làwọn ọmọ tó o bí fún gan. Kó o lè bá mọ̀ pé gbogbo àwọn ọmọ tó o bí fòjò, wọn ò lè ṣoríire. Fúnra ẹ ló kúkú sọ, máa bọ̀ wá gbélé. Fúnra ẹ lèmi kàn mú kú bẹ́ẹ̀ sọ, máa bọ̀ wá gbọ́ ilé. Fúnra ẹ ló máa gbọ́ ọ. Ṣáà ó dàn ibi tó ti máa pọ̀. Olórí burúkú, olórí burúkú gidi lòjò. Òjò, òjò òsínlé, gbogbo ọmọ ìdíyẹ dàgbà. Fídíò yẹn dànà, fídíò ẹ̀ tàwọn ti Naira Marley tó ti ń jẹ́wọ́ pé tí òun àti Jìgan tó ní truly he did that. Òun dà ya gbogbo ẹ̀ sí Ìyábọ̀ Òjó kìíní. Ibi tẹ́ ti máa mọ̀rẹ́ máa bọ̀, ẹ wá wò kó lè bá mọ̀ pé lórí burúkú ni Òjó. Gbogbo àwọn ọmọ Òjó lè ṣoríire. Máa bọ̀ wá gbọ́, mo gbọ́.
Angry. Then I got a call. Jigan, I am sorry, I would have to say this, right? Because I already said it when I went to the police in Abuja. Then I got a call from Jigan. And then Jigan confirmed to me that it did happen and he was the one that even saved Festus. I should ask Festus. That he was the one that took Festus.
Ẹ má disturb mi mọ́. Tí n bá ti ń play video báyìí, ó ti bọ́ sí claro. Àwọn ibi tó ti ń dùn rè. Ẹ má send anything. Ẹ bá ti pé mo ti gbé fóònù yín lẹ́nu kẹsẹ̀ ibi báyìí, ó ti wà ní claros level. Ibi báyìí, bí ìgbà téèyàn ti reach orgasm ni. Ah, kí ló dé? Mo ń gbọ́ jàre. Má bínú, Ìyábọ̀, má bínú.
Then I got a call. Jigan, I am sorry, I would have to say this, right? Because I already said it when I went to the police in Abuja. Then I got a call from Jigan. And then Jigan confirmed to me that it did happen and he was the one that even saved Festus. I should ask Festus that he was
So he was the one that saved Festus from what? Mo sọ pé lórí burúkú ni bàbá Festus. Ìtorí ẹ̀ ni Priscilla ṣe ń lọ strippers club tí Festus mú gbaná. Kí ló ṣẹlẹ̀ jàre? Mo gbọ́.
One that took Festus, took him to the toilet. Do you understand? Made him vomit everything.
Kò sí bí Festus ṣe fẹ́ vomit gbogbo cocaine tó wà ní system. Olórí burúkú ni bàbá Festus. Ó lọ ń body shame ẹ̀. Kò sí kankan náà àwọn ọmọ ẹ̀ tó máa jẹ́ èèyàn. Àwọn ọmọ ọmọ ẹ̀ gan máa ṣe orí burúkú lójú ẹ̀mí ẹ̀. Kí ló body shame ẹ fún? Àgàgàgbà tó bí ọmọkùnrin fún, ó tún wá ń body shame ẹ̀. Àwọn ọmọ tó bí fún yẹn ò lè jẹ́ èèyàn. Àwọn ọmọ ọmọ ẹ̀ gan kò ní dáa fún wọn. Ṣé wọ́n gbọ́ kí ọkọ tèmi tó ní kò wà lẹ́nẹ̀d tó rí kó body shame mi fún mi níbi tí ọmọ ọkọ tèmi kan tó ti mu cocaine tán wá ń kọwọ́ bọ̀ lọ́fun fún mi níbi tọ́mọ tèmi ti lọ sí strippers club? Sórí pé gbogbo ọmọ tó tara Òjó jáde, wọn ò lè ṣoríire. Gbogbo ọmọ ọmọ Òjó, orí burúkú ti bá wọn, torí pé Òjó fúnra ẹ̀ olórí burúkú ẹ̀dá ni. Ó wá ní pé Jìgàn sọ pé òun kọwọ́ bọ ọmọ ẹ lẹ́fun. Ó wá òkú òru ló wà lára ọmọ ẹ, òkú òru. Ọwọ́ bàbá ẹ ló dẹ̀ ti gbó òkú òru yẹn ni ò jẹ́ kí ẹ̀mí bàbá ẹ gùn. Gbaná tí bàbá ẹ ń gbé pọ̀ gan. Gbaná bàbá ẹ ò ṣe gbaná kékeré. Tí wàá gbọ́ kí ló sọ fún wa jàre ń padà díẹ̀. Máa bọ̀, máa bọ̀. Kí ló sọ jàre? Wọ́n kọwọ́ bọ ọmọ ẹ lọ́fun. Ó yá, já wa tán. Èwo ló ṣẹlẹ̀ sí daddy ẹ nínú àwọn eléyìí? Máa bọ̀. Kí ló ṣẹlẹ̀ sí daddy ẹ ń bí jàre?
Kí ló ṣẹlẹ̀ sí bàbá ẹ̀?
Because at that time, my dad and I disowned each other. My dad did everything, everything, alcohol, drugs, everything. So it's
Bàbá ẹ̀ náà ṣe alcohol, bàbá ẹ̀ ṣe drugs, ọmọ ẹ̀ náà ṣe drugs. Ó rí pé kò lè dáa fójò omi tójò bá wà. Òjò, gbogbo àwọn ọmọ tó jáde lára òjò, wọn ò lè ṣoríire mọ́ láyé. Olórí burúkú ajága níjàngàn, ẹ̀kẹ́ bàjẹ́ kò ṣe rí tiẹ̀. Imagine, Ìyábọ̀, kó o máa mu ẹkùn arúgbó nítorí pé o ò lè ṣiṣẹ́. Ìyábọ̀, tó bá jẹ́ pé celebrity kan ló ń dó ajaga níjàngàn, wàá ti bully celebrity yẹn pa. Kí wọ́n lọ máa mu ẹkùn arúgbó. Wọ́n dẹ̀ lájaga níjàngàn kò tún dákó. Wọ́n látọ̀tọ̀ ẹ̀ kò jẹ́ kókó ẹ̀ gan grow. Wọ́n ròyìn pé atọ́tọ́ ajaga níjàngàn, wọ́n ní pàǹtí àti èrí tó wà nínú ihò atọ́tọ́ yẹn, wọ́n lóògùn tó yìí bí ìgbẹ́ ẹ̀dájì. Ìyábọ̀, ìwọ mu èérí, ó mu ìdọ̀tí, ó mu ìgbẹ́, ìwọ mu ìgbẹ́, ó mu ìgbẹ́ mọ́ atọ́tọ́ nítorí pé o ò lè ṣiṣẹ́, torí pé o fẹ́ ya, o fẹ́ pẹ́pẹ́ pẹ̀lú àwọn mọ́tò 1960 tẹ lọ rent. Báwo láyé ẹ ṣe rí báyìí, Ìyábọ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé kí wọ́n lọ máa mu èrí mẹ́kùn nínú economy burúkú yìí? Àbálọ àbábọ̀ òun ló ti ní cancer yẹn. Ìyábọ̀, sọ fún mi, kí ló rí lára Ajaga níjàngàn? Ṣó lọ school? Ṣó lè pronounce? Ibi tí Mr. Lawal bá ti ń sọ òyìnbó, ṣájaga níjàngàn lè sọ òyìnbó? Ajaga níjàngàn, olórí bí orí ẹja àpátámàjà. Ajaga níjàngàn, kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣe repair. Ṣebí prison náà ti bà gbogbo fùrọ̀ yẹn jẹ́. Prison náà ti mú gbogbo òbàdí ẹ̀ tán, ti ibi tó ti ń bend kiri prison náà ti ṣẹ́gi mọ́ lẹ́yìn. Kí ló gbá Jaga níjàngàn dé prison? Gbogbo bá Jaga níjàngàn ṣe lo ẹ̀wọ̀n, Ìyábọ̀, kò feature lórí Gistlover. Nǹkan ẹyọ kan ṣoṣo tó lè parí ìjà yìí ni kó o gbé àwọn ọmọ tiẹ̀ náà lọ Gistlover, kó o blog wọn kárí, kó o dẹ̀ gbé Ajaga níjàngàn, kó o blog ẹ̀. Olórí burúkú Òjò, Mr Òjò tó ti ṣòfò ọmọ, tó ti ṣòfò ẹ̀mí, tó ti ṣòfò ọmọ ọmọ, kó o blog òun náà lórí Gistlover. N tó lè parí ìjà yìí nìyẹn. Ó sọ rẹ́mà di lẹ́mà, èyí olórí burúkú bí orí ẹja àpáta májà yẹn. Ìyábọ̀, ìyẹlẹ́nu ẹ, ìwọ tó ń do arúgbó literate, ìwọ ló wá ń sọ wípé ọkọ èèyàn kan wà lẹ́nẹ̀d níwọ tó sá kúrò lé tẹ́pẹ́ gbogbo bọ́rìsì òbò ẹ ni bàbá ẹ ti fokó fọ́ tó sá kúrò nígbà tó wọn primary four. Mò ń gbọ́ jàre, kí ló ní bàbá ẹ ṣe? Kí ló lólórí burúkú bàbá ẹ ṣe? Mò ń gbọ́.
Messed him up at a very young age. My dad died at 40. But dad,
Máa gbọ́, máa gbọ́, kí ló sọ? Kí ló sọ? Kí ló sọ? Kí ló sọ?
Because at that time, my dad and I disowned each other. My dad did everything, everything, alcohol, drugs, everything. So it's messed him up at a very young age. My dad died at 40. But dad,
I even paid for his psychiatric hospital to take care.
Ṣé orí kò kú òru ṣe bàbá ẹ̀? Àbí gbaná kọ́ ló kú òru tó padà pa bàbá ẹ̀? Ńgbà tó lórí burúkú gbé gbaná tán, ó tún lọ fi sí psychiatric hospital. Ibo ló tún gbé màmá ẹ̀ sí? Já gbọ́.
Booked him into a my dad. Excuse me.
Hello.
My mom suffered mental health. And for good 30 years of my life, I took care of her. So when it comes to anything mental health, I have a very wide.
Ó wá ìdí kò ní wá ìdí nígbà tí wọ́n gan gba abẹ́rẹ́ yàbá. Certificate ẹ̀ la gbé jáde yẹn. Certificate ẹ̀ la gbé jáde. Kí ló tún ló ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀? Máa bọ̀. Kí ló ló ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ jàre? Kí ló ló ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀?
Sorry, I would have to say this, right?
Ẹ̀.
Because I already said it when I went to the police in Abuja. Then I got a call from Jigan. And then Jigan confirmed to me that
Kí ni Jigan confirm fún ẹ? Mo gbọ́.
Did happen and it was the one that even saved Festus.
It did happen. History repeat ara ẹ̀. Bí bàbá ẹ̀ ṣe mu cocaine yò tó kú òru pa, Tó rent psychiatric hospital fún bàbá ẹ̀, ìdí dàpọ̀ sí Festus náà. Ṣé orí kó lórí burúkú lòjò? Ṣé orí kó jọ lè make ẹ̀ mọ́ láyé? Mò ń gbọ́. Madwoman tó ní accent fún mi jẹ́, mò ń gbọ́.
I should ask Festus that he was the one that took Festus, took him to the toilet. Do you understand? Made him vomit everything, and then took him into the car so that he could. He was
He did not vomit anything. It's been established here with your mouth that your son Festus ó ní òkú òru, ó ń gbé gbaná fúnra rẹ̀ ló sọ. Ó yá, jáwọ́ ìtàn ìgbésí ayé ọkọ ẹ dáadáa. Máa bọ̀. Ó yá, padà síbí, Ìyábọ̀. Máa bọ̀. Wá padà síbí, máa bọ̀. Máa bọ̀ o. Má sàkiri o. Má jẹ́ ká jà o. Má jẹ́ ká jà. Máa bọ̀. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Kí ni mo ń gbọ́? Kí ló ṣẹlẹ̀ ń bí?
Was actually molested at the age of probably maybe 5, 6. But
Kí ló sọ? Kí ló sọ?
Was actually molested at the age of probably maybe 5, 6.
You are being molested at age of 5, 6 by who? Who molested you at age of 5, 6? Má bọ̀. Wá gbọ́. Who molested you at age of 5, 6?
Because at that time, my dad and I disowned each other. My dad did everything, everything.
Lórí pé bàbá ẹ̀ molest yẹ, ó yọ bọ́dísì òbú at age of 4, 5, 6. Ẹ ṣe disown ara yín. Mo ń gbọ́, ta ló disvirgin ẹ jàre? Ta ló molest ẹ l'age of 4, 5? Mo ń gbọ́.
Because at that time, my dad and I disowned each other. My dad did everything, everything, alcohol, drugs, everything. So it's
Bàbá ẹ̀ ń ṣe drugs, ó ń ṣe alcoholic. Mo ń gbọ́, mo tún gbọ́, jẹ́ àpadà síbí, máa bọ̀. Kí ló sọ?
But trust me, by
Mo ń bọ̀. Kí ló tún sọ ń bí? Mo ń bọ̀. Máa gbọ́. Mo ń gbọ́ o, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Kí ló sọ ń bí?
Well, the second to the last rape, which was the fourth rape, happened after I got married.
Second to the last rape. Ẹ mélòó náà rape ẹ? Bàbá tó bí ẹ gangan gangan, ẹ mélòó ló rape ẹ? Ẹ mélòó ni bàbá ẹ gangan gangan rape ẹ? Ẹ mélòó tábàkà lé ní èjì? Ẹ mélòó ni bàbá ẹ rape ẹ? Mo ń gbọ́, mo ń gbọ́. Kí ló sọ? Kí ló sọ?
Well, the second to the last rape, which was the fourth rape, happened after I got married to my husband, had my two kids.
Ó sì dúró ná. So wọ́n ti rape ẹ continuously. Ìtorí ẹ̀ níwà àti bàbá ò ṣe ń kíra yín. Kí ló wá ló ṣẹlẹ̀ ń bí, Ìyábọ̀? Mo ń bọ̀. Kí ló ló ṣẹlẹ̀ ń bí? Mo ń bọ̀. Ẹ wá fún mi ní, ẹ fún mi ní 1 minute. Ẹ fún mi ní 1 minute. Ẹ dúbà mi gbọ́ eléyìí. Kí ló sọ níbí báyìí? Irú èèyàn wo ni bàbá tó bí Festus àti Priscilla fún? Mo gbọ́. Kí ló sọ? Mo gbọ́.
Well, the second to the last rape, which was the fourth rape, happened after I got married to my husband, had my two kids, and then we moved to Ikeja. We moved to this place in Agidingbi. The house was very close towards the canal, and I was living with my life. So I woke my ex-husband because he was sleeping, and unfortunately that day he came back really drunk. So
So bàbá Priscilla náà tún drunk, òun náà tún mu cocaine. Ìwọ ló fẹ́nu ara ẹ sọ, èmi kọ́. Ó lè dọjọ́ kóòtù àbí police station. Ọ̀kan pè wá sílé ọba, ìwọ ló sọ. Bàbá ọmọ ẹ náà tún mu cocaine, òun náà tún mu ikú tó pa bàbá ẹ. Ikú yẹn ló pa bàbá Festus, ikú yẹn ló tún pa Festus mọ́ ẹ lójú. Mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀ jàre? Mo ń gbọ́, mo ń gbọ́.
He had a lot of alcohol in his system.
Bàbá ọmọ ẹ ó ní a lot of alcohol in his system bíi ti bàbá ẹ. Mo ń gbọ́.
I woke him up, I said, "Ah, Oga, clear eyes, oh, armed robbers, armed robbers." I was panicking.
So when you call your husband that "Oga, clear eyes," irú àwọn armed robber wo ló wálé yín? Ṣáwọn colleague bàbá Festus jọjọ ń rob ni àbí àwọn olè ta? Mo ń gbọ́, mo ń gbọ́.
He got up, we were panicking. I picked up the phone. I ran into the living room. He started making
Calls because we had a security door, so it was very hard for them to break in through the door. So we thought we were safe, that there was no way they were going to come into. The driver was in the house also. There, the house help was there. What are we going to do? I said, "I don't know." My husband went, he said, "I've gotten the gun." Okay. He said, "Laiton," my driver's name then was Laiton. "Laiton, get the gun." Then I said, "Yes, sir." I mean, I was like,
Armed robber ní baba Festus. Armed robber ní baba Festus. Eléyìí kọjú òye mi. So baba Priscilla náà ń gbébọn. Ṣé kéèyàn lọ fẹ́ni tí ó wà lẹ́nẹ̀dì kò dájú kéèyàn lọ bímọ fọkùnrin tó ń gbébọn bíi baba Priscilla, bíi baba Festus? Imagine, bàbá ẹ àti bàbá ọmọ ẹ, wọ́n ń rape, wọ́n ń gbébọn, wọ́n ń pààyàn. Ah ah. Ah ah. Àwa ni wèrè inú èmi àti ẹ báyìí. Ìyábọ̀, kí ló sọ? Kí ló sọ? Padà wá, kí ló sọ náà?
Came back really drunk. So he had a lot of alcohol in his system. So I woke him up. I said, "Ah, Oga, clear eyes, oh, armed robbers, armed robbers." I was panicking. He got up, we were panicking. I picked up the phone. I ran into the living room. He started making calls because we had a security door, so it was very hard for them to break in through the door. So we thought we were safe, that there was no way they were going to come into. The driver was in the house also. There, the house help was there. What are we going to do? I said, "I don't know." My husband went, he said, "I've gotten the gun." Okay. He said, "Laiton," my driver's name then was Laiton. "Laiton, get the gun." Then I said, "Yeah."
Ìjọ gbọ́ pé bàbá Florida ní gun rí? Ìjọ gbọ́ pé ó rí gun rí? Aṣ armed robber ní bàbá Festus, aṣọ ń gbébọn. Níṣẹ́ kó jẹ́wọ́ pé àwọn colleagues ọkọ ẹ̀ o, àwọn colleagues bàbá Festus o, wọ́n jọ ń ṣe armed robber tó ń gbébọn lọ pààyàn o, wọ́n wálé o. Ẹ jẹ́ ká tó wá gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ mí. Ẹ hang on síbẹ̀ yẹn, ibi ìbọn la gbọ́dé o. Ó yá, Ìyábọ̀, kí ló sọ fún wa? Kí ló sọ fún wa ń bí?
When I was about to have my baby girl, there was no money. I had exhausted all I had, and there was no money, and all I had on me was
Níwọ̀n tó ṣẹ̀ṣẹ̀ sọ fún wa ń sìn pé o ní driver tiẹ̀, ẹ tún níbọn tẹ́ fi ń rape, ló tún sọ pé ìgbà tẹ́ ẹ bímọ tán. Ẹ jẹ́ ń tún padà sẹ́yìn, ẹ gbọ́ dáadáa. Ó dà pé tí mi ló, ó dà pé tí mi, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
When I was about to have my baby girl, there was no money.
There was no money.
I had exhausted all I had.
Ẹ máa gbọ́, ẹ já gbélé eléyìí tí wàá fẹ́ ṣòmí lọ́wọ́ o. Ah, ah. Ẹ já gbélé láti lẹ̀, ẹ já gbélé.
Wow. The second to the last rape, which was the fourth rape, happened after I got married to my husband, had my two kids, and then we moved to Ikeja.
After tó ní two kids yẹ, àbí? Ẹ̀hẹ́, mo gbọ́.
We moved to this place in Agidingbi. The house was very close towards the canal, and I was living with my life. So I woke my ex-husband because he was sleeping, and unfortunately that day he came back really drunk. So he had a lot of alcohol in his system. So I woke him up. I said, "Ah, Oga, clear eyes, oh, armed robbers, armed robbers." I was panicking. He got up, we were panicking. I picked up the phone. I ran into the living room. We started making calls because we had a security door, so it was very hard for them to break in through the door. So we thought we were safe, that there was no way they were going to come into. The driver was in the house also. There, the house help was there. What are we going to do? I said, "I don't know." My husband went, he said, "I've gotten the gun." Okay. He said, "Laiton," my driver's name then was Laiton. "Laiton, get the gun." Then I said, "Yes, sir." I mean, I was like,
So nítorí pé ẹ lówó lọ́wọ́ lẹ ṣe wá bẹ̀rẹ̀ sí ní rob. Kàyéfì ńlá rèé o, kàyéfì rèé. Fúnra ẹ̀ náà ló nígbà táwọn bímọ tán kò sówó. Onígbà tó dẹ̀ yá, ọkùnrin bẹ̀rẹ̀ iṣẹ́ armed robber.
Ẹ ṣáà gbọ́.
Mummy, lẹ́yìn tí ó jẹ́ kéèyàn mọ poverty, ṣó máa ní driver ni?
Ó lè ní, ó lè ní. Ṣùgbọ́n kóun ló jẹ́ kó mọ poverty gbà tí bàbá Festus dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ armed robber. Ọwọ́ bàbá Ìyábọ̀ àti ìyá Ìyábọ̀ ní Ìyábọ̀ ti kọ́ drugs àti wèrè, àbí? Festus àti Priscilla jogún wèrè àti drugs lọ́wọ́ bàbá tiwọn àti ìyá wọn náà, àbí? Òun ló sọ sí pé ìgbà táwọn bímọ, táwọn bí second born, kò sówó mọ́. Ó wá sọ sí pé ìgbà tó wá yá, àwọn wá bẹ̀rẹ̀ iṣẹ́ olè. Ìyábọ̀, mú ibi tọ́rọ̀ tèmi ti tà sí báyìí níjọ́ tí mo ti ń sọ̀rọ̀ yìí, mú wá. Ọkọ mi tó ní kò wà learned, kò máa gbébọn bíi bàbá Priscilla, kò máa gbébọn, kò gbébọn bíi bàbá Festus kejì. Ọkùnrin tó ní kò wà learned, kò wà learned yẹn, ó mà lówó ẹ̀jẹ̀ newly, ó mà ní connection ní organically mà ní, ó lówó organically láì gbébọn. Bàbá Prisi, bàbá Festus ń gbébọn. Bàbá Festus ó gbébọn, driver ẹ̀ tún ní access síbọn ẹ̀. Ìwọ náà ní access síbọn, driver ẹ̀ ní access síbọn. Nílùú tó lọ́ba tó níjòyè, ọmọ ọdún mélòó gangan gan làwọn ọmọ ẹ̀? So gbogbo ìtàn tó ń sọ fún wa yìí sìn kò tí ì ju bí 20 years lọ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìbọn gbígbé. No wonder ẹni tó bá di bó ṣe operate l'under Gistlover á mọ̀ pé o ti gbébọn. Mr. Ojo, Mr. Ojo amúrọ̀bà gbébọn gbébọn. Ìyábọ̀, bàbá ọmọ tèmi, ǹjẹ́ o gbọ́ pé ó gbé ìbọn rí? Ǹjẹ́ o gbọ́ pé ó mutí yó rí? Ǹjẹ́ o gbọ́ pé ó jalè rí bí bàbá Festus? Ṣó o gbọ́ nínú ìwé ìtàn pé bàbá Florida ó gbébọn la jalè bí bàbá Festus? Ṣó o gbọ́ rí? Ṣó o gbọ́ nínú ìwé ìtàn pé bàbá Florida ó lọ ọmọ tí yó, ó tọ̀ sára, ó yàgbẹ́ sára bí bàbá Priscilla? Èyí tó wá worst jù òun nìbọn gbígbé ní tó sọ yìí. Òun nìkan tó sọ. Tábà dé kóòtù nsìn àbí tábà dé station, fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ pé bàbá Festus ń jalè. Ìyábọ̀, gbogbo sórí tó sọ yìí kò dẹ̀ dé orí Gistlover rí. Wá sọ fún mi gbogbo celebrity tó ti bá tiwọn jẹ́ l'under Gistlover. Fún mi léèyàn kan tí bàbá ọmọ ẹ̀ gbébọn bíi bàbá Festus. Fún mi léèyàn kan tó mu drugs bíi bàbá Festus. Fún mi àwọn tó wá lọ blog l'under Gistlover yẹn, mo fẹ́ mọ ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ ẹ́. O ti block ẹ̀, block gbogbo àwọn ọmọ ẹ̀jẹ̀ sí dáàdì. Mo ti block gbogbo àwọn ọmọ olórí burúkú yẹn. Ìyábọ̀, èmi fẹ́ mọ ìdí kí ló sún wọ àti bàbá Festus dédi iṣẹ́ gbébọn gbébọn, ìdíṣẹ́ olè jíjà, ìdíṣẹ́ amúrọ̀bà. O ti mọ iṣẹ́ jíyàn gbé jíyàn gbé, bàbá Festus ló kọ́ ẹ̀ wọ́n ṣe ń jíyàn gbé. Ẹjọ́ ń jíyàn gbé ní, ẹjọ́ ń fìbọn tú orí àwọn èèyàn ká. Thank you, Ọmọdọlápọ̀. Ẹ wo iṣẹ́ tí Ìyábọ̀ Òjó ń ṣe l'under Gistlover yẹn, àṣírí ló délẹ̀. Ìyábọ̀, èèlò lẹ rà bọ́n? Ìbọn mélòó nìwọ àti bàbá Festus, ìbọn mélòó lẹ ní ní possession ẹ̀yin méjèèjì? Ó yá, máa gbé lọ. Kí ló mọ ọ̀rọ̀ jẹ́ ń gba sẹ́yìn díẹ̀, mò ń gbọ́, kí ló sọ?
A lot of alcohol in his system. So I woke him up.
Alcohol in his system, drugs in his system.
Bí ọmọ ẹ Festus náà kò ṣe mu drugs nìyẹn àtàkùn hàn. Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
I said, "Ah, Oga, clear eyes, oh, armed robbers, armed robbers." I was panicking. He got up, we were panicking. I picked up the phone. I ran into the living room. We started making calls because we had a security door, so it was very hard for them to break in through the door. So we thought we were safe, that there was no way they were going to come into the driver was in the house also. The house help was there. What are we going to do? I said, "I don't know." Now,
Ẹ tún ní house help àbí? Ẹ tún ní house help. Mo ń gbọ́.
Husband went, he said, "I've gotten the gun." Okay. He said, "Laiton," my driver's name then was Laiton. "Laiton, get the gun." Then I said, "Yes, sir." I don't know what
Láìtàn, get the gun. So ìbọn yẹn wà familiar sí Láìtàn, ìyẹn driver àti house help. Ìyábọ̀, are we safe to say àárín àwọn armed robber ló bí àwọn ọmọ yìí sí? So Festus àti Priscilla ti ń fojú rí ìbọn láti kékeré. Wọ́n dẹ̀ ti witness ibi tẹ̀ ti lọ fìbọn rob, because báwo ni driver èèyàn ṣe máa ní access sí ìbọn? Báwo ni house help èèyàn ṣe máa ní access sí ìbọn tí ò bá sí pé ẹ̀yin group of armed robbers ẹ̀jọ̀ ń gbé nílé? Mo wà ń bí tí mo block wọn. Mo ti block some of them. Ah. Èmi mo ti block wọn, block wọn, mo ti block. Ah ah, Gen Z daddy, ìwọ kọ́ máa fún mi lórúkọ wọn. Ti block àwọn ọmọ olórí burúkú. 3K lówó wọn lóṣù lọ́dọ̀ Ìyábọ̀. Wọn ò fẹ́ ká gbádùn. Evidently glaring ever after warning. Gen Z daddy, mo ń gbá wọn blocking ni. Oní house help, oní driver tí gbogbo yín jọ ń gbé bọ̀ nínú how many rooms, Ìyábọ̀? So ẹ̀yin group of armed robbers, àárín àwọn group of armed robbers ni wo bímọ sí. Ẹ two bedroom pẹ̀lú gan house help làwọn ènìyàn, driver ni wọ́n, àbúyọ lè àbọ̀jọ́ ń jalè. Mò ń gbọ́ ẹ̀, mò ń gbádùn ẹ̀.
Eventually, they overpowered us because there were so many. I think they were between 12 and 18. A lot of them. And most of them were not wearing shirts. They had this short knicker and then they had this leaf. I heard they were in J's. They had this leaf.
You heard they were in jails. Báwo ló ṣe mọ̀ pé they were in jail, Ìyábọ̀? These people, ẹjọ́ lọ rob ni, wọ́n dẹ̀ wálé, wọ́n wá gba kọ́ọ̀tù tiwọn. Ẹjọ́ lọ rob ni, wọ́n níbọn, yìí náà níbọn. Mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Tied around them. It was just two of them
Ó ní wọ́n tie okùn round òun. Mò ń gbọ́.
that was dressed. The leader, that one had a black cap. I can never forget that black cap. He had that black cap on, and then the other one was not wearing. He was just wearing a shirt and whatever. Two of them. So they came in eventually, and the first thing
They came in eventually as guests, as armed robber or as a fellow armed robber tẹjọ́ ń jalè. Ìyábọ̀ Òjó, listen to yourself now. O tún rójú ráyè rí wọn pọ́n dé fìlà, ẹ̀yìn níbọn, àwọn náà níbọn. Ṣé báwọn colleague bàbá Festus yẹn tó tẹ́ tí gbogbo yín jọ ń jalè? How you know say na Naija o?
They did, I can never forget, because my husband is tall, my ex-husband.
Okay, your ex-husband is tall. Ní Òjó. Kí ló wá ṣẹlẹ̀?
He was standing and then they had this axe on his head.
Eh? He has axe and he do whoop. Ẹja tó bẹ̀yẹ gbọ́. Òjó tún lo àáké. Àwọn aláwa.
Leaf. I heard they were in J's. They had this leaf tied around them. It was just two of them that was dressed. The leader, That one had a black cap. I can never forget that black cap. He had that black cap on, and then the other one was not wearing. He was just wearing a shirt and whatever. Two of them. So they came in eventually, and the first thing they did, I can never forget, because my husband is tall, my ex-husband. He was standing, and then they had this axe, boom, on his head. The blood just went. They were their things out.
So bàbá Festus tún pààyàn rí bẹ́ẹ̀ yẹn. Ìyàbọ̀, bàbá Festus ti pààyàn bẹ́ẹ̀ yẹn. Axe kú, ẹ̀jẹ̀ tó rúrúrú. So bàbá Priscilla ti pààyàn bẹ́ẹ̀ yẹn rí bẹ́ẹ̀ rèélí. Ìyábọ̀, tí ó bá jẹ́ wípé bàbá Festus ò kí ń ṣàmúrọ̀bà, kí ló ń fi ìbọn àti àáké ṣe nínú ilé? Ẹ bá mi comment, kí ni bàbá Festus ń fi àáké àti ìbọn ṣe nínú ilé? Ó tún sọ nísìnyí, ó ní bàbá Festus ó gé orí èèyàn, ẹ̀jẹ̀ ní ẹ ṣe tù ú. So bàbá Festus, bàbá Priscilla ti pààyàn rí dáadáa bẹ́ẹ̀ yẹn. Sóńgbà tẹ́jẹ̀ ẹ wá ṣe tùrù ńgbà tí bàbá Festus gé orí ẹni yẹn, ó gé, ó fi àáké gé féwú. Ẹ̀sán Bùkọ́lá, àwọn tèmi ṣe máa ń block yín ni, tí mi máa ń block yín ni. Èèyàn ń sọ̀rọ̀ gbèsè ayé ẹ̀, ẹ ló ń parọ́. Ṣé ó ṣojú ẹ̀yin tẹ̀lé wọn lọ pààyàn ni? Kò lè parọ́ náà. Tí bàbá Festus ò bá gé orí èèyàn, kò ní sọ. Tí bàbá Festus ò bá pààyàn, kò ní sọ. Tí wọn bá níbọn, kò ní sọ. Tí wọn bá làáké nílé, kò ní láwọn fi pààyàn. Ah. Tí n ṣe máa ń gba yín blocking yẹn, ó yẹ delete comment yín. Ẹ̀yin kọ́ o, ẹni tí mò ń bá wí mọ́ rẹ o. Ẹ̀sán Bùkọ́lá, ó yá, ìtọ́ pé dáàmà òjò wẹ̀ àìsí nótọ̀, ẹ delete ẹ̀. Ẹ̀yin tó kù, ẹ máa comment lọ. Ìyábọ̀ Òjó, káre jàre, ọ̀kárelá ọ̀kárelá yẹn tún gbábẹ́ ẹ̀yìn òṣù sẹ́yìn dẹ̀ mo ń gbọ́.
They overpowered us because there were so many. I think they were between 12 and 18. A lot of them. And most of them were not wearing shirts. They had this short knicker and then they had this leaf. I heard they were in jails. They had this leaf tied around them.
Where they were in jails. Ìgbà tó wá release wọn ní ẹ ní jail. Ọ̀rọ̀ Boko Haram ló ń sọ yẹn. Ìyábọ̀, wọ́n ti mọ̀ ń pa Boko Haram ti pẹ́. They were in jail. Ń gbọ́.
It was just two of them that was dressed. The leader, that one had a black cap. I can never forget that black cap. He had that black cap on, and then the other one was not wearing. He was just wearing a shirt and whatever. Two of them. So they came in eventually, and the first thing they did, I can never forget, because my husband is tall, my ex-husband. He was standing, and then they had this axe, boom, on his head. The blood just went. They were in
Ó tiẹ̀ ti júwe méjì ṣe tálẹ̀ nígbà tí bàbá Festus fi àdá gé orí èèyàn. Ó tún júwe bẹ́jẹ̀ ṣe ṣe fù. Ń gbọ́.
Things out. I thought they had gone because at the particular time I wasn't really hearing. I thought they were outside. So I just lifted my head from the floor where I had been brutally beaten and battered. And then I just lifted my head like this. Omo, the guy was standing right there staring at me. So he just said, "You." He just grabbed me. They already had torn my clothes, but he finished the remaining tearing, tore every goddamn thing, and dragged me with my neck outside.
Níbo lẹ fìbọn yín sí ngbà yẹn? Ìyábọ̀, níbo ni ìbọn yín wà ńgbà yẹn? Níbo ni ìbọn yín wà ńgbà yẹn? Lizzy Anjorin tó ń polówó ọjà ẹ̀.
Olórí burúkú ẹ, aṣọ ń dùn mọ́ ẹ. Ẹ̀yin lẹ máa rí ibi tí Lizzy ti wọ léèsì 50 million. Ọ̀rọ̀ rape ẹ ló ń sọ yìí. Àṣé bàbá ọmọ ẹ ń di àdámú? Àṣé bàbá Priscilla ti pààyàn dáadáa? Emesho, you kept me here blocked from Facebook. Where dey ṣe fàájì bẹ́ẹ̀ ní kẹ́ ẹ dúró sí. Àṣé bàbá Priscilla ti pààyàn dáadáa? Àṣé ó ti fi àdá gé orí èèyàn? Àṣé agbo àwọn amúrọ̀bà ló bímọ sí Ìyábọ̀? No wonder ó ṣe máa ń folè kan àwọn èèyàn. No wonder gbogbo show of shame tó ṣe lánàá àbíjẹta tẹ́ni ẹ ìgbàdúmàtà ìwọ ló ṣe fake transfer, ó ṣẹ̀ṣẹ̀ sọ báyìí. Gbogbo ohun tó sọ, gbogbo ẹ̀ mo gbọ́, gbogbo evidence yẹ èmi ò bẹ́ẹ̀ pọ́n, èmi ń lọ sí direct. Ìyábọ̀, níbo lẹ ti rà bọ́ta ló tàbọ̀ fún yín? Ìyábọ̀, tàbọ̀tàbọ̀ aṣọ́lé aṣámúrọ̀bà yẹn, aṣágbó amúrọ̀bà ló bímọ méjèèjì sí. Ìwọ náà gbọ́ quality tó ń sọ nípa bàbá ọmọ ẹ̀. Mo gbọ́, mo gbọ́.
And so I thought they were going to take turns because there were a lot of them. So me, I already felt.
Ẹ jẹ́ ká continue lọ́la. Akọgun oníkẹ̀kẹ́ náà, wọ́n bá bí pọ̀ rí ìyá ẹ̀ dáa, jẹ́ ń gbọ́ ẹ kó orí vision. Inú a máa dùn sí, má jẹ́ kí inú ẹ dùn, má jẹ́ kí inú ẹ dùn. Gbogbo yín are going down. Ibi eight, where are you? Ah ah. Ìyábọ̀ Òjó àdín ayé Títílayọ̀. Àṣé bàbá Festus ń gbébọn? Àṣé bàbá Festus ti pààyàn lójú àwọn ọmọ ẹ̀? The person wey put soundtrack to this Ìyábọ̀ Òjó expose get oga for head. Ah. Ah ah. So bàbá Priscilla ti pa àwọn èèyàn lójú ọmọ ẹ̀. So èyí tí bàbá Priscilla gé orí ẹ̀ kúrò yẹn, tí ẹ̀jẹ̀ ṣe tùtùtùtù yẹn, Festus náà rí bí bàbá ẹ̀ ṣe pààyàn. Ah ah. Eléyìí le. Ìyábọ̀, ìwọ ló wá ń sọ fún wa pé èèyàn kan wà lẹ́nẹ̀. Jókòó, fọkàn balẹ̀. Ìwọ ló ń sọ fún wa pé èèyàn kan wà lẹ́nẹ̀. Ìyábọ̀, ìwọ tí bàbá ọmọ ẹ, bàbá Priscilla, tó pààyàn lójú Priscilla, tí bàbá Priscilla ń gbébọn tó lọ ń jalè lójú Priscilla àti Festus, ìwọ ló ń sọ̀rọ̀. Aló mọ̀ba rẹ̀. Òjò Álímì gírí. Òjò Álímì gẹ́rígẹ́rí. Òjò Álímì yọríyọrí. Guys, let's see tomorrow. We'll come early tomorrow. Come early tomorrow. Ẹ má gbàgbé pé I don't do show for them and I was not the first person that attacked them. I'm here to defend myself and my family. Amen. I go soon scatter Instagram. Where I always scatter Facebook, scatter. Scatter na here you go dey. Na ogbonge analysis you gave this night, Emesho. Certificate Ìyábọ̀ Òjó la gbé síta yẹn. Ti 2024 wà. Ti 2025 ọwọ́ wa ò tí ì balẹ̀. 2024, 2023, 2022, 2021, gbogbo certificate wèrè Ìyábọ̀ Òjó ló wà. Ṣé bí mo sọ fún ẹ pé ó máa love ẹ?
Ọ̀la tún máa dùn ju tèmi lọ. Mo ní àwọn beautiful, beautiful fabrics o, beautiful, beautiful fabrics tẹ́lẹ̀ wọ̀ lọ sóde. From head to toe ni mò ń tà, head to toe báyìí ni mò ń tà. Gèlè, ìpele, shoe and bag àti jewelry complete. I love you guys. Ó dàrú. Òjò òsì ń lé orí olórí, ó gbórí ẹ̀. Òjò wà ráùndì, òjò gbórí olórí bọ́lẹ̀. Òjò gẹ́rígẹ́rí, bàbá Priscilla gẹ́rígẹ́rí, bàbá Festus gẹ́rígẹ́rí, Grandpa Rakim gẹ́rígẹ́rí. Ìyábọ̀ Òjó wé 70 arm rubber fọ́. Ẹ jẹ́ máa wò ó. I love you guys. See ya. Love you. Ẹ ṣé. Ó dàrú, ó dàrú, ó dàrú. Ẹ ṣé, ẹ ṣé o.